Ọlọ́run alààyè ló pọ́dún kan sí lónìí o. Màmá Ògúntọ́lá Deborah Fọláṣadé, wọ́n lóun ló pọ́dún kan sí lónìí o. Àgúnlẹ̀yìn ìlú ẹ̀yìn mọ́jọ́ o. Ìbàjẹ́ àrán ìyàwó dádì lọ́pọ́dún kan sí lónìí o. Mo lórúkọ yín fọlá, orúkọ yín fi kẹ́wọ̀n nítorí ẹ̀fọ́ gbogbo ṣẹ́ wa. Mo ní pupa yẹmí, mo ní bẹ́ẹ̀ ẹ pupa bí ọ̀lẹ̀lẹ̀. Mo lẹ́wàá yín fògbọ́ Ọlọ́run wọn, mo ní ẹ máa gbóhùn ẹnu mi. Màmá alágogo àjílù ní gbogbo ọjọ́ Ṣẹ́gun, ìyá àdúrà oníṣẹ̀kẹ̀rẹ̀ ayọ̀, àfiṣẹ̀kẹ̀rẹ̀ ṣẹ́gun ogun èṣù. Ìyá àdúrà onínúure, aláàánú ènìyàn, ọ̀rẹ́ gbogbo ènìyàn, ìyá èwe. Mo ní bẹ́ẹ̀ ọ̀rọ̀ yóò gbẹ́jọ́ wẹ́wẹ́ rárá, kẹsà máa dúpẹ́ ló tọ́ o. Mo lákìkanjú ní yín, akíkanjú lọkọ yín gangan. Mo lákìkanjú ní yín, akíkanjú ló ń bírù yín lọ́mọ gangan. Akíkanjú ṣóun ní yèyé yín, abiyamọ tòótọ́, abọ́já gbọ̀rọ̀gbọ̀rọ̀ pọ́nmọ́. Mo lákìkanjú ṣóun ní bàbá tó bí yín lọ́mọ gangan. Mo ní mi ò tó pè yín lórúkọ bàbá débi iṣẹ́, mo ní ṣíṣe là ń ṣe é. Mo lẹ́ẹ̀ máa gbóhùn ẹnu mi. Aya Ògúntọ́lá o, ìyá rere, abiyamọ tòótọ́, àfọ̀pá àgbà ajagun ṣẹ́gun fọ́mọ. Mo ní bẹ́ẹ̀ ni, mo ní ìyanu Olúwa ló gbé mi wá. Ó ní tí à ń ké voices wá bá mi kíyà mi. Ó ní ìyá mi wúrà, ó ló lóyún mi fóṣù 9, ó pọ̀n mi fọdún 3. Ó ní mi ò lè kóyán yá mi kéré láéláé, ó ló ṣèrò. Mo ní bẹ́ẹ̀ ayé ló ń bínú kan tí wọ́n sọ kan sọnù, ayé ló ń bínú iyọ̀ tí wọ́n dayọ̀ fẹ́fẹ́, ayé ló ń bínú ẹnu tí wọ́n ṣẹ́bi nìkan. Mo láyé òní bínú yín tẹbítẹbí tọmọtọmọ ọlágbọ́ Ọlọ́run ọba. Mo ní iṣẹ́ ìránṣẹ́ wà nídìíṣẹ́ lágbára ṣe Èdùmàrè. Mo ní ìgbéga, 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 ìtẹ̀síwájú lọ́tún lósì lágbọ́ Ọlọ́run ọba. Ẹni bá mi ráwẹ̀ wá kó bá mi kí o. Sweet 16, omidan ló sọjọ́ ìbí lórí o. Mo ló ní kànga àjípọ̀ eyín funfun ẹnu rẹ̀ a máa dá wa lọ́rùn, a máa mú kọ̀ọ̀kan wa gbóná yáyà. Mo lẹ́yìn tẹ́ ẹ mọ́wọ́ ọ̀sẹ̀ tí gbogbo èèyàn ń pa lọ́lọ́. Mo ní bẹ́ẹ̀ ṣe bóun náà ní dáàdì rí tán kúlé lórí ẹ̀ máa gbóhùn ẹnu mi. Mo lẹ́wà yóò wá ní sámálámálá lágbọ̀ lọ́wọ́ ọba òní tí ẹ ò ní tẹ́ o, ẹ ò wá ní jẹ́nu gbòbí ọwọ́ lọ́lọ́lọ́ wọn wá. Mo láàbò odò nílé, yẹ́wọ́ nílé o, yẹ́wọ́ nílé bàbá tó bí yín lọ́mọ gangan. Mo lákìní yín, ẹ máa gbóhùn ẹnu mi. Mo lẹ́ dára lẹ́wà bí àṣẹ̀ṣẹ̀ yọ ọjọ́, ẹ dára láwọ̀ láì fi tí para ṣe. Mo láwọ̀ dami ẹnu fún gbogbo ènìyàn, ẹ dára ó dẹjọ́, ẹ dára ó dà sọ. Mo lẹ́ dára ó kọjá pàǹtí ẹyọ. Mo ní sweet 16, ẹ máa gbóhùn ẹnu mi. Mo ní ire báyìí ọmọ rí lọ́lọ́lọ́hún ọba. From TNK Voices, we wish you happy birthday o. Long life, long life and prosperity o.